Owutu rédíò ó ti àti pé Owutu TV FM, ẹ ṣáà máa sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.
Salamu alaikum, ìbójú tó ń wò wá. Orúkọ tèmi ni Àfáà Ayọ̀ ní tiwa. A fẹ́ sọ̀rọ̀ nípa àánú. Ẹlòmíì wà, àánú ẹ̀ wà lọ́wọ́ èèyàn tó jẹ́ pé wọn ò rí náà rí rárá. Ẹni yóò lè, ó ń ṣe fẹ́ lòmíì ta, kò tiẹ̀ ráyè títí ẹ̀. Ó dẹ̀ bẹ̀ sí ń ṣe fẹ́ lòmíì, ó dẹ̀ ń jẹ́ pé nǹkan tó ń ká nítọ̀hún yìí lára ni pé àà, mo dẹ̀ wà nínú bí ọsàn, mo dẹ̀ tún mú kíkan, ẹni yóò tiẹ̀ rí náà rí mi. Wà á ṣiṣẹ́ lé lórí ni o, tó bá fẹ́ rí tiẹ̀ náà gbà. Nǹkan míì wà, ojúbọ̀rọ̀ kan náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ o. Wà á gbìyànjú, wà á dẹ̀ ṣe iṣẹ́, tó bá ti ṣe iṣẹ́ bí ẹyin eléyìí báyìí ń sìn. Iṣẹ́ tí mo mọ̀ tó confirm, tó jẹ́ pé kó confirm dáadáa, tí mo dẹ̀ mọ̀ pé ájò yìí ó confirm, tí mo ti confirm ẹ̀ káwọn èèyàn ńláńlá àtàwọn èèyàn tó wà l'abroad, ẹyin yìí tó ṣe kéré yìí, ó níṣẹ́ kí iṣẹ́, ó níṣẹ́ dáadáa tó ń ṣe, ó dẹ̀ máa ran help èèyàn, kó dẹ̀ máa ran èèyàn lọ́wọ́. Ṣé rí ẹyin yìí? Àbúrò máa bá bóyá bàbá olówó, àbá láàánú obìnrin, àbá ọkùnrin, bàbá ó gbé owó èèyàn tira tó fẹ́ ṣìyàn láàánú. Iṣẹ́ kékeré yìí tí wọ́n bá ṣe, èèyàn mọ̀ pé èèyàn á dúpẹ́ fọ́lọ́run. Iṣẹ́ yìí dẹ̀ confirm. Èèyàn á wá fọ́tò àwòrán ẹni tọ̀hún yìí. Àwòrán ẹ̀ gangan, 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 tí wọ́n bá ti rí àwòrán ẹ̀ tó dá nìkan yà, òun ló máa parí iṣẹ́ sí. Egungun ẹṣin wà ńbẹ̀. Egungun ẹṣin yìí, àwọn pé níjọ́ ta pé níjọ́ tó bá bí ẹṣin, ẹṣin bẹ́ẹ̀ yẹn sì tó ṣe wà yìí. Níjọ́ tó bá ti bí ẹṣin báyìí, níjọ́ náà ló ti ń ní olùsìn tó máa ti máa sìn. Gbogbo nǹkan kíkan náà máa ti máa mú jẹ kókó, náà máa ti máa wẹ̀ fún, náà máa ti máa fún lómi, náà máa ti máa ṣe gbogbo ẹ̀, náà máa ti máa mú kiri. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí iṣẹ́ yìí náà ṣe rí náà nìyẹn, àti iṣẹ́ yìí tá bá fi lè parí ẹ̀, onítọ̀hún yẹn á máa sin onítọ̀hún yẹn títí, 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 títí dọjú alẹ́ ni. Kó dẹ̀ ní jáwọ́, kó dẹ̀ ní su tí kò ní rẹ̀, tó máa dẹ̀ máa dùn, inú á dẹ̀ máa dùn, kó dẹ̀ máa yọ́nú sí onítọ̀hún yẹn. Tó fi jẹ́ pé iṣẹ́ yẹn wà bẹ́ẹ̀ tó confirm, ó dẹ̀ jẹ́ ìyọ́nú. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ address ti tèmi, Ìkòròdú. Tí wọ́n bá ti dé Ìkòròdú, tí wọ́n bá ti gbé mọ́tò kó ń lọ sí Ìjẹ̀dẹ̀ àbí Gbẹ̀rígbẹ̀, tó bá ti dé Gbẹ̀rígbẹ̀, tó bá ti dé Gbẹ̀rígbẹ̀ bẹ́ẹ̀ yẹn, kó máa wọ ọ̀kadà, tó bá ti dé ẹ̀hún Òkèlè Aláró ní Àgùrà, gbé orúkọ nọ́mbà àbí tẹlifóònù nọ́mbà ti tèmi gangan ní 08129696913, 08129696913. Àfáà Ayọ̀ ní tiwa. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan o. Iṣẹ́ yìí tó ṣe wà yìí, anything tí wọ́n bá fẹ́ fi béèrè lọ́wọ́ èèyàn, ẹ̀mi ò fẹ́ mọ onítọ̀hún yẹn, bóyá obìnrin ni àbọ́kùnrin ni, àtó wà l'abroad, àtó wà Nàìjíríà, tá bá fi lè parí iṣẹ́ tó fi lè bá ṣe, wọ́n á rí gbígbàdúrà tí inú òun gan máa dùn. Iṣẹ́ àánú ni, èèyàn dẹ̀ tún máa ń ríre gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Kò jẹ́ nìyẹn.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò, Owutu.